A tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí olóòtú. Ọlọ́run ò ní fi wá sílẹ̀, á gbàdúrà wa, ọkàn wo dẹ̀ balẹ̀. Ewé ewúro jẹ́ ewé tó jẹ́ pé àwa náà gbọ́njú bá láyé ni. Ọ̀nà tá a dẹ̀ ń gbà lò ó tá a tún bá lọ́wọ́ baba ńlá wa ni pé tí nǹkan bá ṣẹlẹ̀ síyàn gbàrà lóko tọ́jọ́ gbẹ́, àwọn bàbá yẹn máa ní ẹ lọ jẹ́wé ewúro wá, ẹ lọ jẹ́wé ewúro wá. Tí wọ́n bá ti ṣe bàràbàràbàrà, tí wọ́n ti fún un sí báyìí, ó di wípé ẹ̀jẹ̀ máa dúró ni. Wọ́n á wá mú wọn á fi lẹ̀ lójú. Oró yẹn, èèyàn ò ní mọ àlà oró yẹn mọ́.
Ó máa ń dá ẹpọ́n.
Ó ń dá ipọ́n, ó dẹ̀ ń ṣe, ó tún wúlò fún oògùn wípé èèyàn ní àrùn ara. Iṣẹ́ ìtàwọn olóyìnbó máa fi ní lọ lo Ampiclox o, wọ́n á ní lọ lo ewé ewúro, kò tún gbọ́dọ̀ pọ̀ jù torí ó máa dry ẹ̀jẹ̀.
Fáwọn tó bá ń mú àbí?
Fáwọn tó bá ń lò ó jù, ó máa tún dry ẹ̀jẹ̀ because ìwòsàn tí ewúro ń ṣe ó pọ̀. Bẹ́ẹ̀ bá tún wá wípé kí lọ̀rọ̀ òun tún kàn, gbogbo nǹkan dúró, tó bá méwé ewúro tó lọ̀ ọ́ pẹ̀lú èpo ọ̀bọ̀ tó powder gbogbo ẹ̀ tó sá sínú ilé tó gbẹ dáadáa, tó bá ti fẹ́ wẹ̀ láàárọ̀, kó máa bù díẹ̀díẹ̀ sínú omi yẹn, kó máa fi wẹ̀. Bó bá fẹ́ wẹ̀ lálẹ́, kó bù díẹ̀ kó fi sínú omi yẹn. Pẹ̀lú ògo Ọlọ́run, ṣebí káṣírí ti bò ní, àṣírí àtúnbò, ó tún lè mú bẹ́ẹ̀ kó tún pò lọ́sẹ̀.
Tá a fi máa wẹ̀.
Kó tún máa fi ọṣẹ ẹmọ láàfó tó bá fi pò, kó tún máa fi wẹ̀. Á rí i pé rere lolúwa. Igi ewúro ní iṣẹ́ tó pọ̀ tó ń ṣe. Tá a bá mú igi ewúro, wọ́n ní bí nǹkan bá tún mú yàn, bóyá owó ẹnu ó ń da èèyàn láàmú àbí alẹ́ òun ò lè jẹun, wọ́n á ní lọ já igi ewúro kó fi gbo ẹnu ẹ̀ ṣùṣùṣùṣù dáadáa. Tó bá ti fi gbó, á lè jẹun dáadáa bó ṣe yẹ kó jẹun. Egbò tó tún wà nísàlẹ̀, bí èèyàn bá tún gé kéékèèké, kéékèèké, kéékèèké tó fọ́nù dáadáa. Níbi tó máa sọ ọ̀pọ̀lọpọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀ wípé ó yẹ kán fi ìsebẹ̀ sínú omi kan tó fọ àwọn egbò yẹn, nítorí gbogbo àwọn tó lè jẹ́ nǹkan tó lè ṣe èèyàn láǹjàmbá tó bá wà ńbẹ̀, gbogbo ẹ̀ máa ti kú pátápátá. Ilẹ̀ máa fi wá kó sí àdánù òkè o. Bẹ́ẹ̀ bá tún ṣe bẹ́ẹ̀ yẹn tó tún tà dà sínú òkè egbò yẹn, tó bá da omi ọsàn wẹ́wẹ́ lé lórí, a mọ̀ ṣiṣẹ́ fún un pé wọ́n lè sọ pé wọ́n lágbájá wọ́n ta lọ́fà, tàmẹ̀dò wọ́n ṣe ní pé kinní kan, àbí ejò búyàn kan jẹ, àbí kinní kan ni bó bá mú, àbí bí nǹkan bá jẹ́ nǹkan òjijì tó ṣèyàn bẹ́ẹ̀, tó bá ti ṣe pa, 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 tó bá fi pa.
Tó ṣá.
Bẹ́ẹ̀ ni, tó bá ṣá ní bíléèdì, gbogbo oró yẹn ó máa lọ. Ní tí ewúro ń ṣe pọ̀ tá a lè kà tán lórí atẹ́gùn.
Sísè lọ́bẹ̀ ńkọ́?
Sísè lọ́bẹ̀, ọ̀nà ibìkan náà ni ó ń bá lọ. Because wọ́n ní apẹ̀mọ́nú láàjù sínú làṣà. Ẹ mọ̀ pé inú ńlá náà ni gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀.
Inú ńlá náà ni gbogbo ẹ̀ lọ. Ìwúlò ewé ó pọ̀ lóríṣiríṣi rẹpẹtẹ. Ní tí èèyàn bá béèrè, òun ni ó máa rí. Káwọn èèyàn wa náà dẹ̀ ní gbogbo ohun tó bá yẹ kí wọ́n máa ṣe, kán máa gbìyànjú àti ṣe. Kán má sọ pé ìjọ kinní kan ni mò ń lọ, ìjọ gbá ni mò ń lọ. Mo sọ fáwọn èèyàn pé tí wọ́n bá ní ìjọ kan ló ń ṣe, má jẹ gàrí mọ́, má jẹ èlùbọ́, má jẹ iṣu, má jẹ gbogbo àwọn nǹkan yẹn. Ewédú má rà lọ́jà, má sè é, because gbogbo ewé ni. Àṣẹ Ọlọ́run dẹ̀ ni ló wà lára gbogbo àwọn nǹkan yìí. Ẹ jẹ́ kí nǹkan ìlú wa, nǹkan wa, ẹ jẹ́ kó jọ wá lójú. Àìkí ń jọ wá lójú àwọn nǹkan yẹn ló mú fàsẹ́yìn bá ọ̀pọ̀lọpọ̀ láfíríkà, àgàgà àwọn Nàìjíríà. Bọ́n bá yàgbẹ́ sínú agolo ń sìn tán gbé lọ tán tí ò dẹ̀ sára ní nǹkan kan.
Àwọn èèyàn á rà á.
Àwọn èèyàn á rà á. Wọ́n á ní kinní kan ni, ibi ilé oúnjẹ ìgbàlódé kan ló wà, ilé kinní kan ló wà, tẹ́lẹ̀ máa wọbẹ̀ lọ rà á. Àmọ́ tó bá jẹ́ tiwa ńsìn, wọ́n fẹ́ lè ṣe ń ₦5. Bá ní wá lóògùn tí wọ́n jù, bọ́n bá dé sọ aláṣọ wọn ní náà. Jẹ́ pé tó máa wọ̀ ńjọ́ kan, àlàáfíà wà lára ló wọṣọ sí. Tí ò bá sálàáfíà lára ò lè wọṣọ. Ó tiẹ̀ lè bá gbà mu. Débi pé o fẹ́ ríyàn tó máa wù ẹ́. Kéèyàn mọ́ wòra ẹ̀ níran. Àlàáfíà lọ̀gá gbogbo nǹkan téèyàn bá ń ṣe láyé, àlàáfíà lọ̀gá. Bí ò bá sálàáfíà, kò sọ̀rọ̀ ńbẹ̀.
Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sà.
Orúkọ mi ni Ọmọọba Ibrahim Abdulhakeem, tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ayọ̀bí Herbal Therapy Center.
Tí olúléeṣẹ́ wa wà ní ìlú Èkó ní Bàrúwá ní Ìpájà. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08038467945.
Ṣàdúpẹ́.